Mojúbà yín Olódùmarè, bàbá bo bàbá, bàbá àwọn ọba, bàbá bo bàbá, bàbá mi àgbà, òrùlé tó borí òde àgbáyé, ọba ajíni, ọba apani, ọba ha, ọba hùn, kábíyèsí. Adédoyin Kúkọ̀yí lèmi jẹ́. Ètò yín, ètò Ìmọ́dọ̀tun, òun la tún mú wá fún yín. Ẹ̀yin náà mọ̀ pé gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò yìí, àwọn òwe Yorùbá, àwọn ìtumọ̀ Yorùbá la fi máa ń yéra wa ẹ, ní pàápàá fún àwọn tí wọ́n jẹ́ ògo wẹrẹ àti àwọn tó wà nílùú yìí àti àwọn tí wọ́n wà ní òkè òkun. Lórí ètò lónìí, kí la fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀gàn? Yorùbá bọ̀, wọ́n ní ilé ọba tó jó, ẹwà ló bù sí. Gẹ́gẹ́ bí gbogbo wa náà ṣe mọ̀ pé nílẹ̀ Yorùbá, lẹ̀ káàárọ̀ òjìrè, ilé tí ọba ń gbé, gbogbo aráàlú òun ló kọ́. Ilé ìlú ni ọba ń gbé. Ká wá wò sùn kó dijọ́ kan, kábùṣe gàdà, kábùṣe gèdè, káàfin ọba wá jó. Kí lẹ lérò pa wá ṣẹlẹ̀ gan-an? Ẹ̀yin náà rí bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe mọ̀ wípé ilé ìlú ni òun ló wá délẹ̀ yìí. Àwọn ọ̀tọ̀kùn ìlú, àtọmọdé àtàgbà ni wọ́n á dáwọ́ jọ, wọ́n á tún dáwọ́ jọ láti lè kọ́ ààfin tuntun fún ọba. Ẹ̀yin náà wá mọ̀ pé bí wọ́n ṣe ti kọ́ èyí tó jó yìí, wọ́n ò ní wò ó bẹ́ẹ̀ pé jẹ́ ká tún kan bẹ́ẹ̀. Wọ́n á fẹ́ ṣe nǹkan míì, wọ́n á fẹ́ kọ́ ààfin míì tó máa ṣe é wò, tó máa ṣe é rí, tó máa dájú èyí tó jó lọ fún ọba ni. Ìdí nìyí táwọn Yorùbá tí wọ́n á fi máa wí pé ilé ọba tó jó, ẹwà ló bù sí. Kí wàá ní òwe yìí gbìyànjú àti kọ́ wa? Ó ń kọ́ wa pé inú ibi ni ire wà, inú ire ni ibi wà. Ilé ọba tó jó, nǹkan burúkú ni, àmọ́ bí wọ́n ṣe wá tún kọ́, ṣe mọ̀ pé nǹkan dáadáa ni. Ẹ̀hẹ́n. Ní kúkúrú, nǹkan tí òwe yìí ń sọ fún wa òun ni pé gbogbo nǹkan tá a bá máa fojú wè lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo ìpèníjà tá a bá máa dojúkọ lọ́wọ́lọ́wọ́ báyìí, rere ló máa já sí o, nítorí rere ni Olúwa ń ṣe. Níparí, gbogbo nǹkan tá a bá ń dojúkọ, gbogbo ìpèníjà tó bá ń dojúkọ wá, ẹ jẹ́ ká rántí pé rere ni Olúwa o. Kò jẹ́ bó ṣe jẹ́ o. Ẹ̀yin náà mọ̀ pé ṣíún ṣókí òun lọ́bẹ̀ oge. Ilé tí wàá tó lọ báyìí, ká tó dijú ká tó là pa ó, màá tún bá yín lálejò. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, àyànfẹ́ yín, Adédoyin Kúkọ̀yí. Ire.